Àwọn Fúlàní tún ti pa èèyàn tó ju 20 lọ. Kódà àwọn kan ní wọ́n tó 40 ni wọ́n sọ pé wọ́n ti pa nígbà tí wọ́n ya bo àwọn ìlú kan ní Àkúrẹ́ North Local Government londo State. Ẹ wo, ọ̀rọ̀ yìí ti di yánpọnyánrin o, ó ti sú àwọn èèyàn o. Àwọn ará Ondo, àwọn tí ó affect gangan, Àbá Alájídó, Àbá Sunday, Àbá Pásítọ̀ Adémẹ́kun, gbogbo wọn yìí pátápátá, àwọn ìlú yìí ni wọ́n attack lọ́jọ́ Sunday. Wọ́n ní òru ni wọ́n wá o, òru ni wọ́n wá o, tó fi di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sá lọ. Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọ ẹ̀mí nù, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọ ẹ̀mí nù látàrí bí àwọn Fúlàní darandaran yìí ṣe ya wọ̀lú tí wọ́n bẹ̀rẹ̀ sí í yìnbọn káàkiri káàkiri. Kódà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ òkú ló ti máa sọnù sínú igbó báyìí báyìí. Lóòótọ́ àwọn ọlọ́pàá ti débẹ̀, wọ́n ní wọ́n máa wá nǹkan ṣe sí pé wọ́n ti bẹ̀rẹ̀ investigation. Àmọ́ ibi tọ́rọ̀ wà gangan ni pé.
Lórí mẹ́rin sọ máa ń bára mi jẹ́, máa sọ Yorùbá. Yes, ní year before last year, 2023, àwọn Fúlàní wá sọ̀dọ̀ wa, wọ́n pa gbogbo àwọn èèyàn wa, wọ́n kidnap, wọ́n gba ransom, wọ́n gba gbogbo ẹ̀. Àwa lọ bá àwọn olórí àwọn méjì àlà àpò wápẹ́ ìjọ, wọ́n ti pààyàn wájú, wọ́n ní wọ́n rí àjọ, wọ́n ní wọ́n rí nǹkan ṣe sí pé ká má worry. Àtúpadà lè gé, wọ́n pa Ṣẹ́gun. Ẹjọ́ sà, mo fẹ́ máa kà àwọn tó pa ní o. Wọ́n pa Ṣẹ́gun, wọ́n ṣàpàwọn èèyàn wá bíi 20. Bí a tún lọ sí àwọn akọ̀pẹ̀ ní SIB, SIB ọ̀gá ìwọ̀n arrest.
Lórí ayélujára náà ni èèyàn kan ti ní òun ò mọ ìdí pàtàkì tó jẹ́ pé àwọn èèyàn tiẹ̀ ronú kan gbogbo ohun tí Ìgbòho ti ń pariwo látọjọ́ ọjọ́ yìí pé kílẹ̀ Yorùbá yapa, pé kí wọ́n lè nísinmi, kí wọ́n lè lálàáfíà. Ṣùgbọ́n ohun táwọn kan sọ ni pé Ìgbòho ò lọ school, kò kàwé. Àmọ́ ṣé ìwé ni ó máa dáwọ́ bí wọ́n ṣe ń pa àwọn èèyàn ńlẹ̀ Yorùbá dúró? Nǹkan táwọn èèyàn kan tún sọ rèé o wípé ẹ̀ ń sọ pé kò kàwé, kò kàwé, pé gbogbo àwọn tó kàwé látọjọ́ ọjọ́ yìí, kí ni wọ́n ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀ Nàìjíríà? Pé ó ti tákòókò fáwọn èèyàn báyìí o láti face reality, pé àsìkò ti tó kí wọ́n ṣe ohun tí ó yẹ kí wọ́n ṣe. Nǹkan tí àwọn kan fi ṣọwọ́ rèé o lórí ọ̀rọ̀ yìí, nítorí pé gbogbo bí àwọn Fúlàní bí wọ́n ṣe ń kidnap tó ń pa àwọn èèyàn táwọn èèyàn ń rí káàkiri káàkiri yìí, nígbà tẹ́ ẹ bá máa gbọ́, tán bá mú wọn, táwọn ọlọ́pàá bá mú wọn pátápátá, wọ́n á ní pé wọ́n ti repent, pé wọ́n fi wọ́n lẹ̀ pé kí wọ́n kó wọn sínú army. Abẹ́rẹ́ báyìí kí wọ́n lè ráwọn èèyàn ṣọṣẹ́ fún dáadáa. Ẹ wo nǹkan bẹ́ẹ̀ o, ẹ̀yin èèyàn wa, ńgbà wo ni àwọn èèyàn máa tó tají náà ni arákùnrin yìí fi ṣọwọ́. Èèyàn kan tiẹ̀ tún wá ń béèrè pé èwo nínú àwọn ọmọ Yorùbá tó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó jẹ́ cultist ni wọ́n ti arrest tí wọ́n fi lẹ̀, tí wọ́n sọ pé ó ti yíwà padà, ó ti repent, tí wọ́n fi sínú sójà àbí police, pé nǹkan bẹ́ẹ̀ o, pé ó jọ pé àwọn nǹkan kan ò dán mọ́rán. Àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn fi ránṣẹ́ rèé o. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Àwọn èèyàn sì sọ̀rọ̀, wọ́n sì sọ̀rọ̀. Lára àwọn nǹkan tí àwọn èèyàn sọ rèé o nígbà tí wọ́n rí fọ́nrán arákùnrin tó ń ròyìn gbogbo bí wọ́n ti ṣe pa àwọn èèyàn lóríṣiríṣi. Wilfred Olas ó ní Ondo wasn't bad like this when Akeredolu was in action and alive. Seun Ṣókẹ́yìnsí ní this among many others is what they call Easterner realized way too long and wanted to part ways. I repeat, now is the time that the Yorubas need to hold this man Koropon to effect positive changes rather than all these charades. Well, Oladipo Adeyemi ní this issue has not just started. Fulani chased me with a friend on our way coming from school around 1993-94 in Ogun State, then Yewa precisely. They end up taking a friend's life afterwards. This harassment must stop in this country. Abayomi ní why is the media not reporting this? Ọládàpọ̀ ní Ìgbòho wàhálà is too much. Abẹ́gbọ́. Fọlárìn Kẹ́hìndé Kebanzi ní Ondo State was not like this when Aketi was the governor. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́, Ṣé bó ṣe rí gan náà nìyẹn? Kí lè ròyìn? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.